Fọ́fọ́ owó ni ó jí. Owó ni ó jí o, owó ni ó jí o, alága ìjókòó sùn fọ́fọ́, owó ni ó jí. Owó ni ó jí, alága ìjókòó sùn fọ́fọ́. Alága ìjókòó sùn fọ́fọ́, owó ni ó jí. Owó ni ó jí o, owó ni ó jí o, alága ìjókòó sùn fọ́fọ́, owó ni ó jí. Alága ìjókòó sùn fọ́fọ́. Alága ìjókòó wá jí o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Rírí tí mo rí ẹ mo gbàgbé ló sọ ẹ́. Rírí tí mo rí ẹ mo gbàgbé ló sọ ẹ́. Ilé mọ́sálì o, àwọ̀ làwọ̀ ẹ̀. Àwọ̀. Ọkọ ìyàwó, how are you?
Mama gbọ́.
How are you? You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. I can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. I can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord. Praise the Lord. Where are your friends? Where are your friends? Ọkọ ìyàwó, mo fẹ́ kẹ́ bá àwọn ẹbí sọ̀rọ̀ kan kẹ́ wí fún ọ wípé náwó náwó lèmi fẹ́ torí èyí ọkọ̀ náwó náwó ni wọ́n. Kí ló lè sọ pé ẹni tí ó lè ná tó sùn sẹ́yìn tó sùn sẹ́yìn tó sùn sẹ́yìn. Ọkọ ìyàwó ṣọ́ọ̀bà rẹ̀ níwájú owó ilé owó ilé Praise the Lord o. Onílù tó ń lù ẹ̀jẹ̀ ló ń lò. Tí ọba sí ìlú gbogbo wa tẹ́lẹ̀ àwọn ẹgbẹ́ yìí. Ẹ̀jẹ̀ bá mi rí àwọn ẹbí wá sí. Ẹ̀rọ bó ṣe ń lọ. Àgbàkàṣà tẹ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Ẹ lè ṣe wá ní cash app lórí Zen.
Ọmọ